Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyìndé Mùsílù Ayédàdé. Àyìndé ní Lagos State, Ayédàdé mi, Àyìndé Mùsílù.
Ṣé kò sí yàrá sálẹ̀?
Ó wà sálẹ̀, ẹgbẹ́ rẹ̀ ló wà.
Sálẹ̀.
Wọ́n lọ bẹ̀rẹ̀ ní wọ́n lọ sálẹ̀.
Èyí tó dára pàtàkì Ayédàdé mi. Congratulations. Ikú bẹ̀rẹ̀ kì í lórí ọ̀pàdé ayé ọba lọ. Àyìndé Adé mi Ayédàdé. Mùsùlùmí Àyìndé o, congratulations. Mùsùlùmí Àyìndé, congratulations. PA sábà báwa sí. Méjì. Òun ni PA báwa sí. Èyí méjèèjì kẹ́ ẹ bá mi tọ́jú. Ajíbọ́lá máa sùn. Alábì ìjàdé. Bí wọ́n bá wá sí o, Alábì bí o. Bí wọ́n bá wá sí, Alábì bí o. Ọmọ ìyàwó àná bí mi. Alábì bí o. Ìbọ́lá just stay mi. Alábì bí o. Just stay bọ́bọ́. Alábì bí o. Just stay bọ́bọ́. Just stay bọ́bọ́. Just stay bọ́bọ́. Just stay bọ́bọ́. Ìtọ́ bàbá àbẹ́kọ̀ọ́yà. Èyí tó lọ ọ̀bẹ́kọ̀ọ́yà. Ó fowó ṣe pàṣẹ. Sọ́nàbó. Ó fowó ṣe pàṣẹ. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ fi àwẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ fọmọ ọ̀yà ti kọ́. Onígbà tí kiri rí. Onígbà tí gẹ́gẹ́ rí. Just go. Ọdún bá kọ́kọ́ bọ̀dẹ̀ lẹ́ẹ̀kẹ́.
Kí là ń ṣe tá a lọ fi ara wa fún náà? Kí là ń ṣe lẹ́ẹ̀ni fi ara wa fún náà? Islit.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.